Ọmọdún yìí jẹ́ okú oríire. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, babaláàrẹ̀rìn kálàrẹ̀rìn. Adédàpọ̀ yìí mọ́dún yìí jẹ́, ọmọdún yìí jẹ́ okú oríire. Gbọ́ ẹ̀mí mi ò àdàbà, Elédùà ẹ máa ṣe. Gbọ́ ẹ̀mí mi ò àdàbà, Elédùà ẹ máa ṣeun. Adédàpọ̀ yìí lọ́mọba òun lọ́mọba. Ọmọ ọlọ́jọ́ bí lọ́mọba òun lọ́mọba. Ọmọ Adélékè yìí lọ́mọba òun lọ́mọba. Ẹnjìnìà Stephen lọ́mọba òun lọ́mọba. Ọkọ Àyànrónkẹ́ lọ́mọba òun lọ́mọba. Bàbá Adédọlápọ̀, bàbá Adéṣọlá, bàbá Adémípọ̀sí, bàbá Dàmọ́lá. Ìníṣà odò tí ní bàbá tó bí ọlọ́mọ ti wá. Ẹ̀rìn Ìjẹ̀ṣà nìyá tó bí ọlọ́mọ ṣe. Ìjẹ̀ṣà òṣèré, ọmọ onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ó kú oríire, ọkọ Àyànrónkẹ́. Bàbá Princess, bàbá Angel, bàbá Gold, bàbá Fortune.
Happy, happy 40 years. Happy, happy birthday. Oh, happy, happy.
3rd of October speak about you, Adedapo.
Happy, happy 40 years. Happy, happy birthday. Oh, happy, happy.
Adédàpọ̀ yìí lọ́mọba òun lọ́mọba. Ọmọ ọlọ́jọ́ bí lọ́mọba òun lọ́mọba. Ọmọ Adélékè yìí lọ́mọba òun lọ́mọba. Engineer Stephen lọ́mọba òun lọ́mọba. Ọkọ Àyànrónkẹ́ lọ́mọba òun lọ́mọba. Courtesy from your brother, Mr. and Evangelist Astro. Wish you long life and prosperity. Goje Record Production, Ticket Strings on the mix.